Ah, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọ̀dẹ̀ òdùn bí? Mo gbàládùra fún gbogbo ojú tó ń wò mí yìí pé ẹ ò ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára Èdùmàrè. Yá ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, òun náà la ṣì wà. Justice for Mohbad, justice for Mohbad, justice for everybody. Yá Mr. Yomi ló give new update lórí ọ̀rọ̀ justice for Mohbad. Òun ni mo ní kí n sáré wá fún ẹ̀yin olólùfẹ́ mi látàrí bí wọ́n ṣe kọ petition against Mr. Yomi. Ẹ ṣe yẹn lé ní bí wọ́n ṣe lọ fún ọ̀gá àgbà ọlọ́pàá AIG lówó àbẹ̀tẹ́lẹ̀, ẹ ṣe yẹn léjì. Ẹ bí àwọn lọ́ọ̀yà Wùnmí bọ́n ṣe ń dún wùrúwùrú mọ́ Mr. Yomi Fábíyì, òun náà ni mo ní kí n sáré wá fún yín ní update ní orí ẹ̀. But kó má jẹ́ pé bóyá èmi lẹ máa gbọ́ ní ẹnu ẹ̀. Ẹ̀yin àgbàlẹ̀bọ̀, ẹni ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ pé mo ta. Ẹ jẹ́ ká ti ẹnu Mr. Yomi fún ara wọn, ká tẹnu wọn gbọ́. Bóyá ẹ má bá mi ká lọ.
Lẹ́yìn sáré kì í alọ́ba kúrò. Ẹ wo bí ìkan náà ní gbogbo ẹ̀, ẹ má tọra yín.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ o.
They all the same, they belong to the same thing. All of them are the same.
This is new update.
Ṣáájú wa jẹ́ Lọ́ba yẹn lọ. Ń tẹ́ wọn lẹ́ẹ̀mọ́. Quest for justice is beyond what people are seeing.
Of course.
I need to be honest with you guys. But pé Mohbad ò ní rí justice and every person, àtẹni tó mọ̀ pákó ẹ̀, àtẹ̀yin tẹ́ múlẹ̀, àtẹ̀yin tẹ́ dá Mohbad, àtẹ̀yin gbogbo yín, you pay for your crimes.
Of course.
Bọ́lá ṣe fẹ́ kó lọ nìyẹn, so that people can learn.
Of course.
So that when people are related by blood, èmi ni mo bí, èmi ni mo ṣe kíní kan. Blood is not family. Ìwà tó bá wù ló máa determine are you blood related or not.
Or not.
It is in this Mohbad's case, some of you would have to have a rethink and go and look for the real definition of family. I must give kudos to the Nigerian police. I must give kudos to the AIG, Assistant Inspector General of Police in Zone 2.
Mo fẹ́ kẹ́ ẹ bára lẹ̀ gbọ́ bẹ́ẹ̀ dáadáa o.
I give you salute again, I give you salute again, I give you salute again. Gbogbo àwọn ọmọ tẹ bí wọn ò ní ṣọ́kù.
Àmín.
Ẹ̀yin náà dẹ̀ ní di àgbàyà.
Àmín, èmi náà ṣàmì ẹ̀.
I can see patriotism. I can see honesty. I can see ohun tó mú ọlọ́pàá. Mo ní ọ̀gá ọlọ́pàá tó sọ fún mi lẹ́nu pé ohun tó máa mú òun gba owó ní ọwọ́ side ibẹ̀ yẹn. Irú owó orú yẹn, Ọlọ́run ò ní jẹ́ kóun gbà á.
Àbí o.
Kọ̀ọ̀rọ̀ yẹn kébí apá òun. I begin to say, God,
Àwọn tó níbẹ̀rù Ọlọ́run nìyẹn.
these are the people that I want you to elevate, God. These are the kind of police I want you to elevate. They would have defeated us today.
Wow, ṣe gbọ́?
The real truth is, when I saw some moves, there are so many things that should have happened. About 2, 3 weeks ago, and then of course the change, one or two of the police, and then suddenly again, our letter. They wrote a petition against me,
Ṣe gbọ́?
And they wrote all their junks inside. Wọ́n wá ń tọ́ yín pé bàbá kan pè é. Ọlọ́run tí Ọlọ́run, anyway, mo tiẹ̀ dúpẹ́ pé irú ẹni tó ń dárúkọ yẹn, a very senior advocate like that, mo dúpẹ́ pé kò ṣorúkọ mo bá ń bẹ̀, because wọ́n á ti rí fíìmù ní èní gidi, nǹkan máa ti bàjẹ́ mọ́ wò ó.
Ó ga o.
Wọ́n á rí fíìmù gidi. Ọlọ́run yọ kò ṣorúkọ mo bá bẹ̀. Ọ̀gá, you are a senior lawyer, a senior advocate, a human right. Ẹ má dá sí gbogbo kíní mọ́ o. Ẹ má yẹ kó forúkọ yín sí wọn o.
Ó yẹ kẹ́ ẹ lè ti mẹni tó ń bá wí yẹn o. Ó yẹ kẹ́ ẹ lè ti mọ̀ o.
Ọ̀dọ̀ àwọn lọ́yà tí sùtù wọn kò dùn yìí. Irú àwọn yẹn kọ́ lè ẹ ní yóò gbé. They keep deceiving you with my status, with what I represent of Ti gbéra mi lé àwọn kan rò pé àwọn ti rí mi, wọ́n ṣọwọ́ lára ẹ̀rù bẹ́ẹ̀ náà ló ṣe rí offline. Ẹ̀yin kọ́ lè máa mú èmi ẹ̀ ní mú àwa Break the Silence Foundation, the public, the youth, the students, ẹ̀ ní mú akọlù ọlọ́pàá. It's quite a shame. Quite a shame. Tó bá jẹ́ pé that video images tó wà ní fóònù yẹn, if the 3 seconds has nothing to do with what crime Mohbad, by now, as a legal team, you should be bold enough to say, "Can you just show it?" In fact, gbàtí àdúrà ń bọ̀ ní press conference ló yẹ kẹ́ ti tẹ̀lé dání pé you are in a very secure environment, you have a projector, can you please play the full video? Let them see. Ṣó jọmọ́ tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀, and you are calling our client's name. Ẹ mú ọ̀dí tẹ́ ṣe ń block tẹ́fẹ̀ẹ́ kí fídíò yẹn jáde.
Àwọn mọ̀, àwọn mọ̀.
And you are deceiving yourself. Ẹ má kàn fi ti yín kó bá àwọn ọlọ́pàá tó ti build orúkọ, tó ti ṣe wàhálà. I am appealing. I am strongly appealing to the Honourable Commissioner of Police in Lagos State. Ẹ̀gbọ́n, you have built your name. I know how you built and how you work hard to get to where you are. None of them, àwọn eléyìí kọ́ ló máa mú mi kọlù yín. They will never make me turn my back against you, Honourable Commissioner. You have a clean record. I'm begging you, sir. You don't know what is going on. They are trying to put your... Please, sir, distance yourself from these people. They are None of those people that want to drag your name into this case care about you or your career or your children or your family name. They don't care if anything go wrong. Me, I respect you. My first day with you, I respect you, sir. The AIG, once again, I give it to you. You are a man of honor. The AIG Zone 2. That is one of the best police officers we have in Nigeria.
I know. Àwọn ọlọ́pàá gidi wà.
His personal conduct, the way he approaches you, that kind of a police officer will never stick with criminals because of what? Nítorí ẹ̀yin jẹ́ bákan.
Because of money.
So kí AIG fi position tó ti build kó wá dúró tí ìwọ kan tó ló ẹ̀mí ní wọ́n wà ẹ̀bẹ̀ ẹ̀mí ní kiri kan tó ń dẹ̀ mọ ohun tó ń lọ ṣe àwọn ọjọ́ mọ́ kékeré. But I have good news for you. That nonsense that you wrote is in the dustbin. They should not, please, they should look at it. Wunmi is, the case is in Lagos State Command. You are writing to an AIG that he does not have rights to meddle into a case in Lagos State Command. Èwo lẹ fẹ́ mú bẹ́ẹ̀? You are even lying that the case in the court. Which court? Ta ni wọ́n charge sí court? Which crime? Ṣé wọ́n ti charge court ti charge client yìí ni?
I wonder o. I wonder.
Case tí wọ́n coroner inquest is not a criminal court. No prosecution. Nothing has been presented. You are not calling it a court. A court where a shot, no charges, no defendant, no victim. And you are lying to police. Ẹ wá kọ́. Ẹ wá gbé fún ọlọ́pàá. Ẹni kan kọ́ gbé fẹ́mi, èmi ọmọ Fábíyì. Ẹ ń fi ìlọkulọ̀ lọ mí o. Tí Ọlọ́run bá yín ṣe ni pé yín lọ́ọ̀yà yẹn, àjọ pàdé níbẹ̀. Èyí ní ilẹ̀ máa padà lọ sínú certificate yìí tẹ̀ máa lọ yọ sọ́ọ̀lì ní ipò. Èmi mo yẹ dáná mo ní pẹ̀lú ṣáà gan. Wọ́n ti bá yín fi internal memo, wọ́n fi gbogbo ẹ̀ sí. Èmi mo gbọ́dọ̀ sọ fún yín. Ok, fún ìtẹ̀tù wá ṣe yẹn sìn. Lórí pé kí Wùmí kó lọ síbẹ̀ yẹn, èmi àti yín tó tọ́ máa make sure pé gómìnà àfojúkojú báyìí.
Ó bá tán.
Tábà àfojúkojú, governor's office yẹn má dábẹ̀rù.
Ó bá tán.
Máa lọ pariwo wọ Wùmí yẹn, present yourself. Wọ́n wá ẹ ní Zone 2. Kọ́kọ́ dùn mí pé inú mi dùn pé AIG ò fọwọ́ sí dọ̀tí. So kò sí pé ilé sọ wọn àwọn ò sọ pé kọ́ máa wá o. Wọ́n á bú ṣàwọn ni o, Ọlọ́run bẹ̀yẹ tẹ́lẹ̀ gbúfẹ́ lẹ́lẹ́ni. Gbogbo ṣùgbọ́n nǹkan dọ̀tí ẹgbẹ́ra yín lọ́ọ̀yà. Wọ́n pèèyàn kọ́kọ́ wá dáhùn question ẹ̀ ń gbé sá. Thank God.
Accurate police officers. Yàtọ̀ AIG pẹ̀lú àwọn one of ẹ̀tọ́ editing. These people are standard police officers. Gbogbo yín tẹjọ́ tẹ́ ẹ pariwo. Àwa justice, ẹ mọ nǹkan tẹjọ́ ń ṣe.
Àwọn mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀ tọ́jọ́ ṣe.
Ẹ mọ Information tẹ́tí pass fáwọn tó wà tó commit crime yìí. You know what you have told them, you know what ẹ̀kọ́ ń tà wọn anyway. Tàbá sọ sí wa ni wọ́n drag èèyàn kan wá ṣe pẹ̀, but ẹ mọ ohun tẹ̀ ń ṣe. Ṣùgbọ́n ẹ lọ kọ́lẹ̀. Mohbad ti gbé àdá, ó ti gbé láwọn tó kú bíi tiẹ̀. Pé èmi lè má lè ṣá ìyá mi pa, mo lè má lè ṣá bàbá mi pa, mo lè má lè ṣá àbúrò mi pa. Ẹ gbà yìí tẹ́ bá ti bá ségesège lọ́wọ́ ẹ̀.
Bóyá.
Ẹ kó bò wọ́n.
Ṣíṣá kíkóbò.
Àwọn yìí ni, but kò ń ṣe kíákíá sí. Ó máa kọ́kọ́ gba justice, àṣírí máa tú. Àṣẹ wa mi sọ pé gbogbo ilẹ̀ máa kọ́tẹ́ jẹ́ àwa fi hàn yín, nǹkan kan ò lè ṣe mí. Ẹ̀ka sọ pé bóyá fìlà ní kíní kan wà, ẹ̀jẹ̀ ṣí fìlà. Abẹ́rẹ́.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo rò pé ẹ ti gbọ́. Mo tún ṣe máa tún tẹ̀síwájú fún yín lórí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi. Ẹ sá ti gbọ́ bí wọ́n ṣe kọ petition against wọn. Ẹ dẹ̀ ti gbọ́ bí wọ́n ṣe lọ bá ọ̀gá ọlọ́pàá tó tí wọ́n lọ fún wọn ní owó àbẹ̀tẹ́lẹ̀. Fẹ̀ẹ̀kàntẹ́lẹ̀ náà, gbogbo àná láti mọ̀ wípé nǹkan kan ló wà nídìí ìròmí Wùnmí tó fi ń jó bẹ́ẹ̀ yẹn. Nǹkan kan ló wà ń di ẹ̀. Àwọn alágbára kan náà ni wọ́n wà ń di ẹ̀. But gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, mò ń bọ̀ wọ́ Ọlọ́run ni kò yá lógún ọdún. Justice yẹn a máa gbà. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi share fídíò yìí kí àwọn olólùfẹ́ wa tó kù kán lè mọ ibi tí Justice for Mohbad tó gbédé dúró, kí ogun ọdẹ lè máa gbọ́ iṣẹ́ takuntakun tí Mr. Yomi Fabiyi tó ń ṣe lórí ọ̀rọ̀ Justice for Mohbad. Ẹ bá mi share fídíò yìí fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe kẹ́ ẹ darapọ̀ mọ́ ilé aláyọ̀ yìí, kájọ máa jẹ ìgbádùn ètò yìí. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, kudos yín, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi, torí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo analysis wọn pátápátá àti gbogbo ìgbésẹ̀ tí wọ́n tún fẹ́ gbé. Ó yá, ẹ má bá mi ká lọ.
Wọ́n ní kìíní kan ní fìlà kìíní kan lọ́sùn. Kò ń ṣe àwọn búyọ̀ òmù kékeré o.
Àwọn ọmọ kékeré.
Àbí oríṣàlẹ̀ rí? Ṣé mi ò ṣí fìlà jọ́ tí mo ṣe last press conference? Ṣé suit kọ́ mo wọ̀? Ṣé mo wọ fìlà sí?
Wọ́n ti sọ
Ẹ̀kọ́ bọ̀ sórí social media, ẹ̀kọ́ tíọ́rì burúkú lẹ̀ fáwọn yìí.
Wọ́n ti Wọ́n ti sọ Yomi dológun.
Wọ́n ní fìlà kò fi ṣògùn. Èèyàn kan ló sọ fún mi, mi ò lísìn, mi ò gbọ́.
Wọ́n ti sọ Yomi dológun o.
Ọ̀kan ló ṣe yẹn iṣẹ́ lọ ọ̀pọ̀lọpọ̀ mi kan ní wọ́n ní forí fìlà ẹgbẹ́ tí bá yọ fìlà kọ́ bá ṣe ìwà àjẹ gbèsè.
Inú fìlà.
Ṣé mo ti wá di àbíjà ọjà àti ìṣíwọ̀ ìbílẹ̀ pé ọmọ mi lòun lè pè.
Inú fìlà ni Inú fìlà ni Yomi ṣe sí.
Ṣé mi lè pọ́ òkè àrígiri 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 wọ́jà.
Ok.
Ikú ní bẹ lọ́nà àyà.
Ó yá, ọ̀gá mi.
Lọ́nà àfarapamọ́ ẹ̀ làwùrí kó máa gbé wọn ni.
Pọ̀fọ̀ fún wọn.
Aṣọ kí lápò tí yàrá mo bí á gbé ni. Bí yàrá fẹ́ ya só máa dàdí ni.
Ó bá tán. Ó ti di ganu sí.
Àríta ó yá.
Ó bá tán. Wọ́n ti sọ Yomi dológun, wọn nínú fìlà ló ń ṣe sí.
Àgbèrè àdìgbẹ́mi ní ilé àwọn ọ̀tá mi. Ó yá, dáná fún mi kí n yá. Àṣìfù ká ṣe fíìmù, ó yá, ọ̀fọ̀ náà yá ni gbogbo ẹ̀.
Ẹ mà sí lórí stage.
Àti yọ fìlà sí i.
Kámẹ́rà mà sí níwájú yìí.
Wọ́n tún play audio kọjá tiẹ̀, ó bẹ́ẹ̀ mo tiẹ̀ rí audio yìí. Tó ní bàbá yàrá yà ó, mi gbọ́ orílẹ̀ ayé mi.
Ok, audio.
Àṣà àwọn ilé tiẹ̀ ti ṣàṣẹ lóríṣiríṣi. Wọ́n ti ṣe oríṣiríṣi, wọ́n ti ṣe mọ̀. Pé ókè o, Yomi ṣe a máa rún pa o.
We have been denied opportunities since the beginning of time, and still we prevail. So when we're marching and protesting and posting, tell your friends to pull up.
Pull up.
Club.
Imagine what we could do together.
Tell your friends to pull up on the 27th.
Problem. It's a poor people problem. If there's anything that I've learned, is that we can only fix this world together.
On the 27 yẹn máa lé o.
We can't do it divided. I cannot emphasize that enough. We can't let the desensitivity seep in. We have been denied opportunities since the beginning of time, and still we prevail. So when we're marching and protesting and posting, tell your friends to pull up.
Tell your friends to pull up.
Imagine what we could do.
Ẹ wo bí a ṣe máa bọ́, kò ń ṣe border nìkan ni máa lọ lọ́tẹ̀ yìí o.
Ó bá tán, ṣé ń gbọ́?
Gbogbo ibi tí bá ti lè pariwo ń sìn, Wunmi, there is a warrant of arrest on you.
Ṣé ti gbọ́?
And you must answer it. Kò sófin tó sọ pé you must not answer it. Your lawyers are deceiving you and they are making your case worse.
Wùmí ti tóbi jòfin lọ.
Gbogbo àwọn tó yẹ kó gbọ́ máa gbọ́. Ohun tẹ́ fi lọ AIG yẹn, ayé máa gbọ́ pé ti fi ìdọ̀tí lọ. Ẹ gbé petition yẹn jáde. I double dare you get post ẹ̀ sórí social media. Káyé wá rí bẹ́ẹ̀ ṣe rubbish position AIG. Ẹ yọ orúkọ, ẹ forúkọ tèmi tẹ kọ sínú ẹ̀. Ohun tó jẹ́ pé anybody below the AIG cannot tell him that, sir, the case is here, you cannot attend to it. Ohun tó ò gbọ́dọ̀ sọ fún AIG lẹ́nu. Anybody below him cannot tell him that. Kábọ̀sibọ́sí in the same case, petition tẹ́mi kọ lọ sí AIG. Ibo lẹ fẹ́ fi attempt to fraud me? Attempt to fraud me yẹn wà ní any court làbí coroner attention. So kọ́yọ̀ yẹn dànù torí bẹ́ẹ̀ ti ṣe kíni, kọ́yọ̀ yẹn dànù.
Àbí o.
Kọ́ má débi lórí yẹn. Ẹ̀yin lẹ bí mi sí Nàìjíríà, ẹ̀yin lẹ ní Nàìjíríà.
Ó ga ọ.
So tó bá ti gba 3 million lọ́wọ́ mi, kémi kí n kákò bí ẹran orísun.
Wọ́n ti jẹ lọ nìyẹn.
Àti pé wọ́n gbà á àti wọ́n fẹ́ ọ́n attempt láti gbà, same crime ni.
Wọ́n ti jẹ lọ nìyẹn.
So kọ́yọ̀ yẹn dànù, ẹ̀dẹ̀dẹ̀ lọ sí law school. Ẹ máa pèrè ayé lọ́ọ̀yà gbàtẹ́ gbogbo sùn tí yín dúró kàn kó. Gbogbo ìsàlẹ̀ gbogbo ṣú yìí ti gẹ pọ́ǹkì.
Ìsàlẹ̀ ṣù ti gẹ pọ́ǹ.
Orúkọ mi sí lọ́dọ̀ ọ̀dọ́. Nígbà tí wọ́á ní pé o, ọ̀fi ilé ọ̀ ni. Ṣé torí pé tíṣẹ̀ lọ́sọ̀ kọ́ máa investigate? And you must tell people there is no way. Criminal like this does not have statute of limitation. Even if a case is already in a trial court, kí wọ́n ti máa ṣe ẹjọ́ yẹn lọ. Anything can be sent to police. But you know the case come, there is something hiding so so place or some people are killing up. Police will still go and investigate. Tó bá rí nǹkan kan mi, they will bring it to court and add it as additional evidence. Even as at the time of court give a judgment. Court give judgment. Police ṣì lè lọ ṣèwádìí lórí case yẹn neutrally. Ẹ̀yin wá ń ṣàlàyé jurisdiction fún a whole AI. Anyway, kàńgà ẹ̀kọ́ ẹ̀mọ̀kọ́ tẹ package jọ síbẹ̀.
Àwọn mọ̀, wọ́n mọ̀.
Ẹ fẹ́ fi deceive ọ̀gá ẹ̀lẹ́lẹ́ tó yẹ pé he has built his career. Ẹ fẹ́ fi murder case. Ẹ fẹ́ fi báyé AIG jẹ́.
Can you imagine?
Ok, ẹni tó wà bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lọ́ọ̀yà, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ok, irọ́ ni mò ń pa. Ẹni kó wù mí bọ́ta kó kọ̀ sọ pé bí báyìí ló ń wà, ẹ kàn fi gbé mi ṣeré wò.
Wọn ò jẹ́ Wọn ò jẹ́ dán wò.
Ibi báyìí mo wà ó. If you know you are true, oya, come and arrest her or do whatever you want to do.
Wọn ò jẹ́ dán wò.
So at least we ṣáà lè lọ́nà. Ẹ bá mi dúró tì bẹ́ẹ̀, kẹ́yìn náà, kẹ́yìn tẹnu pé support ẹ̀yin lọ́ọ̀yà yẹn, ẹ jókòó síbi tó wà pé come to so so address.
Wọn ò jẹ́ dán wò.
Káṣí ẹ̀ tí bẹ̀ yẹn wò.
Wọn ò jẹ́ forí ọkà ọmú.
Tó bá yẹ pé lóòótọ́, at least ẹ ti kọ́ petition, ó dẹ̀ wà effective, ó yá, ẹ lọ́dọ̀. It's quite a shame. Ẹ rírí ẹ sí rírí ẹ tó bá yín, ẹ mẹ tó bá yín kú case ṣá. Tó bá jẹ́ pé èmi ẹ sọ pé ẹ ti kọ́ pé ìbẹ́yìn lọ́ọ̀yà lẹ́yìn, èmi NGO lè ní. Ẹ sọ pé Mr. Yomi, our client is in so so place. Ọ̀n tó bá wà lọ́fíìsì ẹ̀yin lọ́ọ̀yà yẹn, ẹ̀yin lọ́ọ̀yà ti kọ́ yẹn, ẹ kàn sọ pé ẹ ṣe live video pé this is our office, our client is here, we double dare you. Ó yá, ẹ kàn bẹ́ẹ̀ mi náà wò láàárọ̀ la, ẹ kàn flash mi wò. Ẹ má yẹ kó pẹ́ jù bẹ́ẹ̀, ẹ kàn ó lọ one hour bẹ́ẹ̀ péré, ẹ má yẹ orí jùlọ, ẹ kàn fílẹ̀ one hour.
Yá, ẹ̀yin olólùfẹ́ mi, mo rò pé ẹ ti gbọ́ update Mr. Yomi Fabiyi. Èmi náà ni mo ní kí sáré wá mú fún yín kí gbogbo àlejò jẹ àǹfààní ẹ̀, ká lè mọ ibi tí ọ̀rọ̀ justice for Mohbad tí ó gbé dé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ share kó go viral, kí àwọn olólùfẹ́ wa tó kù náà kàkà náà lè jẹ àǹfààní ẹ̀. Gbogbo àwọn tó ń bá wa ká lọ, gbogbo náà lè jẹ àǹfààní ẹ̀. Kẹ́dẹ̀ bá mi subscribe fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ti subscribe, bá mi subscribe sí NLA Global TV. Tí n bá tún gbọ́ any information, màá tún wá mú fún yín. Ire.